Still on justice for Mohbad, my people, hey, hey, una know Maisi now, wey be Mohbad friend, wey bin come out come expose Wunmi Cynthia Adebanjo relationship with Mohbad. My people, matter don surface again o. Wunmi can't even escape this. Make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Keys. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God need to beg una make una dey help us dey subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
This is live ni o, bá ṣe ń ṣe live yìí, kàn screenshot ẹ̀ sílẹ̀, kàn screen record ẹ̀ sílẹ̀. That is 2023. Is it October or November ló pé 2023 tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú? Ẹ̀gbọ́n Lagata rèé lórí platform Tẹ́mi, Tẹ́mi tó ń support Wunmi.
Kàrímà bá lọ tán, everybody máa fohùn lẹ̀. Ẹ jẹ́ ká keep ohùn wa ká má bàa dá wọn dúró lórí fóònù. Èmi kan sì lọ́rọ̀ pé no everybody. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ. Oya, Team Lagata, please let me just hear from you.
Ta lẹ gbọ́? Team Lagata, that is Temi voice.
Ah, Mọ́gàjì, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sà. Team Lagata, let me hear from you, then Mọ́gàjì will talk.
Okay, Sister Karimo, good evening. How are you?
Ṣe rí i pé ẹni tó sọ̀rọ̀ ní ẹ̀kan, ohun ẹ̀ lẹ́ ń gbọ́ yìí sìn.
By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one statement that you made that caught my attention. Gbogbo tẹ sọ ni mo gbọ́, ṣe understand? Ṣé rí èyí tí mo tẹ́ sọ kan nípa ti Maisi àti what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand?
Thank you. Ó ní Maisi tó release voice note tó jáde láàrin Mohbad àti Wunmi. Kí ni voice note tó jáde láàrin Mohbad àti Wunmi tó jẹ́ the only voice note tó go viral? Ìgbà yẹn ni Mohbad ní tó bá pa mí, ò lè pa àwọn family mi. Ìgbà yẹn ni Mohbad ní, "Where is my WhatsApp? Where is my second phone?" That is the voice note tó jáde láàrin Mohbad àti Wunmi. That is Maisi. Maisi yẹn ló ní ló lọ ṣe interview pẹ̀lú VDM ní, that is 2023.
I had a show yesterday, and this was the things that I had a show about Maisi's fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti pé.
Maisi fake and àkóbá. Ẹjọ àkóbá wo tí gbogbo ayé gbọ́ pé Mohbad ló sọ̀rọ̀ tó dẹ̀ ń attack Wunmi nígbà tó wà láyé? Ah, ẹni tó lóun ṣe justice rẹ o. And this is the reason everybody was calling him out. That what do you mean? You say you are fighting for justice. You are the front runner of all the three protests in UK. Ó dẹ̀ wá sọ adúrú ọ̀rọ̀ yìí, ó wá ní kán má sọ̀rọ̀, kò ní yẹ Làgàtà.
Ló máa fi jẹ́ kí àṣírí tú in so many things because
Ó ní tó máa fi jẹ́ kí àṣírí tú and so many things. Yes, àṣírí tú tòótọ́. Àṣírí tú tòótọ́. Làgàtà, wàá lò ṣerú ẹ̀ mọ̀. Ẹ bá wa lọ wá ibi tí Wùnmí ti ṣe interview tó ní, "I'm the one that record that voice note between me and Mohbad because Mohbad always forget things and that day is my birthday. That is why I recorded Mohbad so I can play it for him the next day." Wùnmí ló sọ bẹ́ẹ̀ nínú interview. Olórí burúkú yìí, ẹgbọ́n nǹkan tó ń sọ.
A lot of people, I'm closer a bit. Mo láwọn àbúrò tó jẹ́ pé ọmọ wọn rí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yẹn, bọ́mọ yẹn ṣe release video, ipa tí Maisi kó nínú ayé Mohbad gan kó tó ṣaláìsí. So people like that came up to people's platform to come and debunk and chase clout and what you have parọ́ to mislead people.
People that can come to someone's platform. That is Westo. How jealous bitch.
This boy is. Ìwà ìkà òun lọ ọjọ́ ń sùn, ọjọ́ ń jí ni. Kí ló wá ń debunk? This my C is the only one that came out and tell us what is between him and Mohbad and told the whole world how Mohbad and Cynthia always fighting, and Cynthia ló break relationship Maisi and Mohbad. Olórí burúkú yìí, ó dẹ̀ fẹ́ lé ẹni yẹn wọlé, ó dẹ̀ ní òun jà, ìwọ dẹ̀ ló front protest.
And these are the people all those people are looking for. All the African television and all of this fake TikTok that comes online that try to divert people's attention and give people wrong impression. So you understand? And closely, we have been working with this team, Temi, Wendy Gold, and all of that. There are still so many things.
Ó ní nǹkan tí African television yìí, we can remember, bóyá mo àmọ̀rí òwúrọ̀ ẹ̀ rántí that African television, that man.
Mo rántí, mo rántí màmá yẹn.
Because of DNA, ó fẹ́ stop ẹ̀ kó má lè fọ́dà fún DNA. Ó dẹ̀ ló ń jà fún justice, and some bloggers tí kò support Wùnmí, tó ń takò Wùnmí, òun lọmọ lórí burúkú, ọmọ òṣì tó ń datọ́ lẹ́nu yìí ń sọ.
I just want to buttress what you said, that there is one single fact that me I know that this Maisi and the girlfriend did on the voice notes and their contributions while Mohbad was alive. Her real name is Dominica Chinwe, and her social media handle is Mommy's Girl. So you get so that one is the fact that I've known for 2 years. So well done to your job for standing up for your sister and coming out to put some light into so many things that
Ṣé ń gbọ́? Well done for your job for standing for your sister and putting some light. Ẹjọ́ light wo ni Karimo put? The same thing Karimo that came out and said, "I called Baba Mohbad for 8 hours." 8 hours ni o. Baba Mohbad ò gbé wọn wò kọ́. You told him not to go and bury Mohbad. And then the same Karimo came back and said, "No, I did not speak to Baba Mohbad." Olórí burúkú yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ayé tó ń gbọ́ ọmọ òṣì olórí burúkú yìí, ṣó ń wá justice? I will not call you anti-justice. You are not even belong to anti-justice. Òkú ayé tó ti kú, ó kàn ń rìn kiri bíi spirit tí ìyà ń jẹ ni. I'm telling you. Wọ́n gbé owó fún ẹ pé kò fi destroy justice ni. Gbogbo ẹnu mo fi sọ. Wọ́n gbé owó fún ẹ kó fi destroy justice ni. Gbé mi lọ sí court, àjọ lórojọ́ ẹ̀. Ìwọ ló ṣe protest lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ló ń tútùkùtù jáde pé ó fẹ́ fi ṣàkóbá fún Wùnmí. Àkóbá wo ló fẹ́ fi ṣe Wùnmí? But tí fídíò Naira Marley, wọ́n fi ṣàkóbá fún Naira Marley. Mo bèrè ni o, nígbà tí wọ́n ju fídíò tí ibi tí Mohbad ti ń pariwo pé if I die, they should hold Naira Marley and Marlians and Marlians. Wunmi is part of Marlians. Darosha Mbama is part of Marlians. Wọ́n ṣe máwọn yẹn náà pẹ̀lú Marlians. And after that video, Mohbad, Naira Marley called Mohbad, and there is a voice record of Mohbad and Naira Marley when Mohbad was apologized to Naira Marley. But there's nothing, no voice note about Mohbad and Cynthia, Wunmi Cynthia Adebanjo, where Mohbad was apologized to Wunmi, even though Wunmi ní òun máa play ẹ̀ fún jọ́ kejì. Ìgbà tí Wunmi, ìgbà tó play ẹ̀ fún that voice record tó voice note tó jáde kiri, ìgbà tí Wunmi play ẹ̀ fún, kó bring ibi tí Mohbad, ó yẹ kí Mohbad apologize fún àti ìyàwó ẹ̀ pa, àmọ́ bínú ìyàwó mi àmọ́ rí nígboro kò ní yẹ ẹ́ làgàtà, ó ní ṣe oríire. Mo tútù sọ, kò ní yẹ ẹ́ tí ò bá gbé evidence mi jáde. Ah, gbogbo nǹkan tó bá ń wò bí jígí, ó máa fọ́mọ ẹ lójú ní dára. Àdàbí tí bá sọ ara bu, tí bá fi nǹkan kún nǹkan lórí ọ̀run.
Amen.
Wàá fẹ́ kú sí mi lọ́wọ́. Ó lọ sí ọ̀dọ̀ wèrè tó lọ tó já pé kò nọpọlọ. Wọn ṣe bí ẹ pé kí ló dé tó fi sọ adúrò ọ̀rọ̀ yìí, kí ló dé tó fi support Kàrímọ́ For defending her sister wrongly. She's defending her sister wrongly. She is the one that pointing finger outside, not inside. Pé Mohbad kú sí òun àti Ìyábọ̀ Òjó lọ bọ́ síta. She grant an interview with Bridget first before she went to Daddy Freeze. So it's okay with you. So you second it. Olórí burúkú àwọn olòṣì tó lọ rojọ́ fún wọn bí ẹ pé kí ló dé tó fi appreciate Kàrímọ́ lásán on 2023. Kí ló dé tó fi appreciate Kàrímọ́ for standing? So you are telling me what Kàrímọ́ is saying is right. Bàbá ló ń parọ́. Yes, that is what you are telling me. And I'm asking you this question. And you said that àwọn ìyálàjà ẹ àtàwọn ẹ̀gbọ́n ẹ ìbejì àtàwọn olórí burúkú family ẹ tó lọ bá l'Amẹ́ríkà, ó ní wọn ò nọpọlọ lórí. Ó ní tó bá jẹ́ pé ìwọ tó lọ ṣe, ṣé ìwọ tó lọ ṣe protest ẹ gbàgbé, wọn ní kò ṣe protest, kò ṣe tó wọn ní fojú sí ẹ lára, kò ní jẹ ìyálàjà ẹ. Ìgbà tó ṣe protest nǹkan, ah, nǹkan tí máa bẹ́ẹ̀ múlẹ̀ kékeré ló máa pè é. Ṣé o mọ̀ pé tí lọ fún wọn ní lẹ́tà ní Downing Street? Yes, and your name will be there. And let them listen to this voice record. Jẹ́ kán listen sí voice record yìí.
Mummy, ibo ló ń jẹ́ Downing Street ló lọ fún lẹ́tà?
Kíní ọ̀dọ̀ bíi prime, bíi pé ibo ló máa ń pa Àbújá lọ́dọ̀ wa yẹn náà. Bí ọ̀dọ̀ president.
Àwọn tí lọ fún lẹ́tà, ṣé torí ọ̀rọ̀ yín?
Ẹ àní protest.
Ok.
Kí lẹ wí, kí lẹ wí mà?
Nigeria House, Nigeria House.
Ẹ ó lọ Nàìjíríà House, ó tún lọ sí Downing Street o. Wọ́n lọ o. Wọ́n ṣe kúrò Nàìjíríà House lọ sí Downing Street. Ẹ rí bí géètì táwọn ọlọ́pàá dúró sí yẹn, tí gbogbo wọn dúró lọ ọbẹ̀ wọ́n lọ. Yeah, Prime Minister office, yes.
Ta ló rí lẹ́tà? Ta ló mọ content inú lẹ́tà?
Àní ẹ máa wò ó ti yín, whatever content, there is a video go viral that they protest for Mohbad. If you are the one, you are the one that lead them to do that protest, and you are jacking this shit from your mouth. Àbáyé ẹ máa bàjẹ́ ni. Àbó rò pé èmi ò nọ́pọlọ ni. Sister ẹ láti ní kò nọ́pọlọ. Tó lórí burúkú láti kó play kíní lórí platform ẹ̀. You second it, you support Karimo for supporting her sister, for doing evil and kpai Mohbad. Ìwọ wá ní wọ́n wá justice, kò ní yẹ ìyálàjà ẹ̀. Ìyálàjà ẹ̀ kò ní yẹ làgàtà. Oní ẹ̀ wọ́n ń purọ́ ọmọ ẹ̀, ṣé èmi ẹnu mi ni mo ti sọ eléyìí? Is it not your voice? This is live lost record. You cannot cover this shit in any way, any court. Judge Gwani, are you not the one? Is that not your voice? Nítorí a máa gbé gbogbo voice ẹ̀ síta. Ó lọ sí. Ó rò pé wọn wá wọn voice. You will go, ẹ máa ṣe mathematics ní dáadáa lórí green app. You come out and give it to you. Tó lórí burúkú tó ń dómi tó ń pàtẹ́wọ́, ìwọ náà kan lé ní. Lọ sí omi ló ń dó. Èmi ní man, a man, a responsible father tó mọ iye ọmọ bíi Baba Mohbad. That is why he's supporting Baba Mohbad. He will not come out, but he's supporting me behind the closed door. Àwọn ọmọ mi wà nílé, ọmọ pé mo pariwo. But tí daddy wọn bá dé, máa calm down. I will respect him. Kò ní yẹ yín. Àbólórí burúkú ni. My picture is out, my ojú mi wà ń ta UK lájọ wà náà, ó yẹ kẹ́ ti ṣe research. Ẹ rí gbé jáde ni, kò ní yẹ yín, ìyẹn olófo. Ẹ rò pé mi jẹ́ àwọn ìyá yín, àwọn ẹ̀gbọ́n yín onídọ̀tí, onídòkúdò. I respect myself. Mo mọ nǹkan tó ń pè ní respect, dignity. Mo mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bá ṣe lè ìwọ bàbí ńlá tó ń ra òkú, tó ń fún ẹ lówó òkú pé kò lè stop kókù má ní justice. Kò ní yẹ lórí burúkú. Ó rò pé mi jọba bí ńlá ni. You come for me, you get. Mo sọ fún yín pé mi àti Liam ní age mate. Bọ́ lọ́dọ̀ àwọn ọmọ mi, ìyá ni mo jẹ́, grandma mo jẹ́, ìyàwó mo jẹ́ lọ́dọ̀ ọkọ mi, ìyẹn olófo.
Ẹ rò pé mi ní fún yín jẹ ni. I will give it to you because I'm fighting for the right cause. Olórí burúkú láti ó ń pè mí lọ́pọ̀lọ́. So you are jealous me. Láti jealous me because I'm a beautiful lady, beautiful woman. Ọmọ ni ẹ jọ Rálí àti Yétúndé Kazeem pẹ̀lú ọmọ márùn-ún bá kò ní jẹ́ ìyẹn olófo á fún yín jẹ lórí burúkú ní bàbá Mohbad lọ sí gbẹ́rẹ́ wòde lọ sí oko. Tí bàbá Mohbad bá sí gbẹ́rẹ́ sórí wọn lọ sí oko. Is an adult, is an adult. Ìgbà tó ń jẹ ìyà lórí àwọn ọmọ ẹ̀, kò sẹ́ni tó rí ó lọ ṣe é tún mention ẹ mú kí lẹ́ ń pe owó òṣì tó fẹ́ gbà tó yọ fọ́kànlẹ́fù sí royalty. So that is what you guys are fighting for. Àwọn ò jà fún royalty, àwa ò jà fún royalty. Bàbá Mohbad ò rí mi kí n lọ gbé, kí n gbé fóònù kí n pè wọ́n. Ẹ̀yin olòṣì, kí ló fẹ́ fi, kí ló ń pe bàbá Mohbad fún? Ẹ fẹ́ gbé, ẹ rò pé ẹ lè gbé sánlẹ̀ ẹ́ẹ̀sì, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bàbá Mohbad, mo fi Ọlọ́run, mo fi ẹlẹ́dàá yín bẹ̀yìn, ẹ má wàá debunk nǹkan, ẹ fi wọ́n lẹ̀ fún wa. Má jáde o, because tẹ bá jáde wá debunk nǹkan, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ fi bàbá Mohbad lẹ́jọ́, because ó ń dùn wọ́n ni. Ó fẹ́ jẹ́ kí bàbá Mohbad jáde. Ó ní bàbá Mohbad, tẹ́ bá wá jáde wá debunk kí ni kò ní jẹjà lájà ẹ yá ẹ. Mo yà ká sí gbogbo fọ́fadà sí ẹ lórí burúkú ọmọ. Bàbá Mohbad will not come out and debunk anything. Ẹ máa kéku ni, and we are there for bàbá Mohbad. Àgbàlagbà ní bàbá Mohbad. Ẹ gbé ibi tí bàbá Mohbad ti kókó bo obìnrin nídìí. That is his social life. Òun kọ́ ló pa Mohbad. That Máa ẹ máa sọ̀rọ̀ yín lọ.
1870. Yeah, mo kàn fẹ́ sáré chip in kankan. Àwọn tó ń sọ pé Gùrẹ́sì ó lu bàbá Mohbad, tí ọpọlọ wọn bá ṣiṣẹ́, tó bá ṣe psychology, wọn á mọ̀ pé irọ́ náà pa. Was it last week tí bàbá yẹn wá sórí platform, ṣé Tóyìn ni? Tí Gùrẹ́sì, tí bàbá ń sọ pé bó ṣe rí Gùrẹ́sì tó ní ẹgbẹ́ Gùrẹ́sì sókè, ẹgbẹ́ Gùrẹ́sì sókè. Ṣé ẹni tó bá lùyàn, ṣé inú ẹ̀ máa dùn láti fẹ́ rí ẹni yẹn? Àbí kìí ṣe pé ó máa jẹ chill, ló máa gbójú sá ẹ́? Wọ́n kàn ṣáà wá nǹkan tó fi máa lé Gùrẹ́sì kúrò lẹ́yìn bàbá níbi tọ́pọlọ wọn dọ̀bálẹ̀ sí.
Ẹ́fíìsì matter ẹnìkan ní ẹnìkan, how is that their problem?
No, èmi kàn tiẹ̀ ń sọ ní pé tó bá lọ́pọlọ.
Ṣe rí gbogbo voice kìíní tó kàn lọ yẹn, mi ò ní interest sí ti tèmi o, because bàbá gan fúnra rẹ̀ kò mí wọ́n. If you really know who bàbá Lọ́ba is, kò mí bàbá.
Èkìtì man.
Kò mí láti bí síbẹ̀ yẹn.
Èkìtì man, Èkìtì man tó ní agídí. Ó ní bàbá Mohbad ní agídí, kò ṣe ní agídí.
Ibi tó focus sí Ibi tó focus sí, ibi tó lọ ẹ ló focus sí.
Ó máa kíkà bọ̀ yín lọ́fun ni.
Ẹ jẹ́ kó máa ṣe orí burúkú, kó máa ṣe ẹsìn ẹlẹ́yà. Tó bá ti bẹ̀rẹ̀ inquest, kó rán delegate wọn kó máa lọ bẹ̀. Olórí burúkú tí ò bá ń ṣe pé olórí burúkú ni Làgàtà ni, kó máa gbọ́ mi. Ìwọ voice note tó ń play kiri at the same time, gbogbo period yẹn olówà lóyà sí bàbá, and you are going about lọ sí tẹ́mí platform, ló lọ ń kíkàrí mọ́ ó kú ọmọ ṣe tó fi ń dúró ti sister ẹ̀, and you are still coming back láti ìwọ nílẹ̀kùn tó ń ṣí sínú, tó ń ṣí síta. You are still coming back láti wá sọ pé bàbá, bàbá, bàbá. Ìwọ yẹn náà ló ń ṣe bí ẹni pé you are loyal to him, ló ń kẹ́ bàbá lójú, ló ń kẹ́ bàbá sẹ́nu. Ìwọ ló ń jẹ́ Àkànní lọ́dọ̀ PK, ìwọ ló ń jẹ́ Àdìo lọ́dọ̀ ya blogger yama neck. Ìwọ ló ń jọ gbogbo orúkọ olórúkọ olórúkọ púpọ̀ rẹpẹtẹ. Kí ló ṣe yàn tí yóò lójú tì? Then must you be in this cause? Terry, I don't understand people. Must you be in this cause? Ṣé wọ́n pèèyàn kọ̀ọ̀kan wá síbí pé tipátipá wọ́n ru olúbi yín mọ́ bí that you must die here?
Mummy Bọ̀súnbọ́lá, cause tó mú wà, ó fi eléyìí bojú. Cause tó wà, cause àwọn tó fún lówó ni. Ẹ jẹ́ kó lóun dúró síbẹ̀, kò ní gbọ́ information.
It should go away. It should go away. Ó máa kókó kó ẹrù ẹ kó máa lọ. Tó bá eléyìí tẹ fi ń mà láà orúkọ bàbá yẹn, tẹ fi pé ó máa tu irun kan lára ẹ̀. Ó ti fèsì nǹkan tó ju eléyìí lọ. Kò mí, kò ṣe nǹkan kan fún nǹkan tó pọmọ ẹ̀kọ́ nìyẹn. And that is why government will not listen to you, torí nǹkan tó pọmọ ẹ̀kọ́ lẹ̀ ń bá kiri. Ká nípa sọ pé bàbá wà ń bẹ̀ lálẹ́ ẹjọ́ tí wọ́n pọmọ ẹ̀ báyìí, ẹ̀rí image bàbá ń bẹ̀ is another thing. Bàbá was not there níjọ́ tí wọ́n pọmọ ẹ̀. Wọ́n pè wá ní kó wá wò kó ọmọ ẹ̀. So ìyẹn ó ti vindicate máa yẹn. I don't know, is it by force to fight for somebody?
Ṣé Mohbad pè yín? Ó pè yín tipátipá kẹ́ wá jà fún un ni? Ṣé ó pè yín? Gbogbo àwọn aláìlójútì, ọmọ inú yín, ọmọ tá lè bí aláìlójútì, gbogbo aláìlérònú, alágàlátíà, àwọn wèrè.
Lórí Alọ́ba, point of correction, wọn ò pe bàbá yẹn pé kó wá wò kú ọmọ ìjọ Tuesday o. Wọ́n ní pààrọ̀ ọmọ yẹn ò yá, tí bàbá dé hospital tán ní kó padà nígbà tán gbóhùn bàbá tó wọn ò pé kó wá wò kú ọmọ ẹ̀.
But bàbá padà délé, ó lè rókò ọmọ ẹ̀ lé.
Ẹ torí pé ọmọ ẹ̀ ti sọ fún
Ó ti ó ti vindicate máa yẹn, ó ti vindicate ẹ̀. Tó inú tiẹ̀ bí mi gbogbo gédé èdè tó kàn play kiri yìí. Ó múnú bíyàn. Irú nonsense wo nìyẹn? Ó dẹ̀ ń lọ kiri aláìlójútì. Family Yomi, wọ́n fojú sọ, wọ́n fọrùn sọ, wọ́n fẹnu sọ, wọ́n lójútì, kò mójú kò mọ́ra bí orókó kúrú náà. Kò síbi tí ò ti lè yún. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Nǹkan tó bá ti múrò àwọn ẹ̀ka bọ́ ohùn pé no, torí gbogbo nǹkan tó ń gbé kiri yẹn báyìí kò tún ẹyọ kan lára tèmi bí ò ṣe tún kan lára bàbá. I don't even care. Bí kò tí kò sí nǹkan kan, but mo kàn jókòó, come to think of it, ṣé tipátipá ni wọ́n fi fight fún struggle fún yàn ni? Ẹlẹ́fẹ́ ràn wá lọ́wọ́, àníkẹ́ má ràn wá lọ́wọ́, ẹ kó ràn lọ́wọ́ yín sẹ́yìn. Ẹ kó ẹ bá ti gbowó, ẹ lọ máa ṣòwò yín lábàṣà bí tẹ bá ti ń ṣòwò lábàṣà. Leave the eré olúwo òpè èèyàn kọ̀ọ̀kan nu yín kẹ́ wá jà fún un. Ẹ fi lérí, ẹ fi bàbá ẹ̀ sílẹ̀. Tó bá ṣe wù ló lè ṣòkú ọmọ ẹ̀. Tó bá wù ó lè sọ pé òkú ìgan bí ò sí forever. That is his problem. It's none of your problem. Leave him alone. Ẹ jẹ́ kó fight justice bóyá fẹ́ fight. Ẹ̀yin kọ́ ni court. Ẹ jẹ́ kí inquest jáde bó ṣe fẹ́ jáde. These people, they've gone about, wọ́n ti rí pé wọ́n lè manipulate, and that is why they are trying to malign the name of the man. Ó bàbá yẹn ti get gimmick yín, ó ti get gbogbo orin tẹ̀ ń kọ, ó ti get ẹ̀, and that is why all of you, ẹ kò sí ẹ lè túrú kan lára bàbá yẹn. Òun lẹ ṣe ń ṣẹ̀sín tatúlẹ̀ sí kàn, ìwọ lẹ̀sìn kàn, òun ló torí gbórí ẹ̀ síta. Láti ti ṣẹ̀sín, Yọ̀mí ti ṣẹ̀sín, gbogbo wọn ti Paparano ti ṣẹ̀sín, ìwọ lẹ̀sìn kàn. Ìwọ bá ti léde tá bàbá ni níṣe là ń padà. Tó o bá dẹ̀ ti padà, ó máa ṣẹ̀sín ní ẹ̀sìn yẹn, oko ẹ̀sìn yẹn ló wà báyìí. Ẹ dẹ̀ máa ṣe é ni lágbára Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Why are people as wicked like this? Gbogbo ìgbà tẹ̀ ń ṣe igbó lórí kinní yín yẹn, you are doing it. Ó mọ ibi tó ń lọ, ó mọ ibi tó ń lọ, ó mọ̀ ẹ́ pé ibi your loyalty is towards Wunmi. So why, kí ló wá ń wá lọ́dọ̀ bàbá? Kí ló ń wá lọ́dọ̀ bàbá? Aláìlójútì ọkùnrin, dalérú dalérú. Let me read my mic jèrè. Bí ò bá ń ṣe pé kíní ni kò sí kan tó ọ̀rọ̀ yìí, bí ò ṣe kò tún ẹyọ kan lára bàbá yẹn. Bàbá ò rí ti yín rò. That's why kò dẹ̀ lè bọ́ síta wá ṣàlàyé fún yín, torí kò ràn yín iṣẹ́. Tí ó bá ti ju information tán dẹ̀ rí, òun ló ń ṣe wọ́n. Wọn ò lè penetrate, wọn ò rí anything. Nǹkan tó ń ká wọn lára nìyẹn, nǹkan tó ń ká wọn lára nìyẹn. Ẹ bàbá ṣe 10 sàn, bó ṣe 20 sàn, bóyá nǹkan tó pọ̀ ọmọ ẹ̀ nìyẹn, ara yín ló ti ṣe.
Wọ́n mọ̀ pé tí bàbá yẹn bá jáde, bàbá máa tún jábọ̀ àwọn kọ̀ọ̀kan. Bàbá ẹ má jáde, ẹ nídìí, ẹ jọ. Justice ọmọ yín, court ni, kò ń ṣe lórí ọ̀dọ̀ àwọn wèrè yìí. Court ni justice àwọn ọmọ yín. Nǹkan tó bá lè ṣe, kán gba court lọ, kán lọ sùn yín.
For standing up for your sister and coming out to put some light into so many things that we did not know. So, Ọlọ́run á fún yín ṣe àdúrà.
Evidence.
Coach, thank you very much.
Wàhálà yìí ti
Team Lagata, thank you very much. We stand together to get the justice. But they are going down. That is justice. They are going down. But we need to work together. Thank you very much. So, President.
Ṣé gbọ́ tẹ́mi ló sọ bẹ́ẹ̀? Thank you for standing together. Who is going down? Olórí burúkú Lagata. Who are you bringing down? Baba Mohbad, àbí kò ní yẹ ìyá láyẹ ẹ̀ tó ti kú, tó yẹ pé kò tí ì rọrùn wọ̀, ó ń jàporó. Wo á ló ṣerú ẹ̀ mọ́. Ẹgbọ́n kan tó ló ṣì Yomi Ìsọ̀nbì lọ́dọ̀ ọ̀rọ̀ Lagata iná ni o.
And justice will be served.
Ìfẹ́ sáré plẹ̀ kọ́kọ́ tèmi tó wọlé
Ìgbà tẹ́lẹ̀ wà á realize pé ikú lẹ́yìn Mohbad kú.
Wọ́n fẹ́ ṣe
Kó tó di pé wọ́n máa padà di pé àwọn tó wà nù lé yẹn gan yẹn jọ yẹn kan tó point to another person láti ta. A lot of iṣẹ́ Sacrifice, risk will be involved to unravel it. Torí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Mohbad àti Wùmí o, àti Àdúrà o, àti bàbá Mohbad o, they all know and they all agree. They know what they did before they went to go and bury. Wọ́n mọ step tẹ́lẹ̀ bá dé, step tẹ́lẹ̀ fi take over. Whatever tẹ́lẹ̀ wá fẹ́ lọ ṣe pẹ̀lú step tiẹ̀, they don't know. Even the girl tó lọ initiate coroner, ó mọ oríṣi tó ṣe lọ sábà lọ́yà pé wá bá mi sáré ṣe coroner yẹn nìkan fún mi jáde, because ìyẹn ló máa sọ exactly àwọn tó ṣe final final. Kọ́ ní kọ́ máa lọ lo ọ̀dọ́ tòun nìkan, torí tó bá ń sọ ibi tí àdánwò Mohbad ti bẹ̀rẹ̀ kó tó pàdé kú yẹn, òun nìkan ló máa mú.
Ọ̀dọ̀ bàbá ẹ̀ ló ti bẹ̀rẹ̀.
But tó bá fi coroner ṣe, coroner bóun gbé òótọ́ jáde, because ó mọ̀ pé something was injected in the boy's body. Mi ò ní dẹ̀ ní sọ ju yẹn.
Ẹ̀rọ lórí burúkú olòṣì tó ń plant sínú wa jẹ́ gbọ́ sí ọ̀rọ̀ tó sọ. Something was injected to that body. Ikú Liam ni Mohbad gbà kú. Nọ́ọ̀sì náà ló ikú abẹ́rẹ́ tó fẹ́ fún Liam ló lọ fún Mohbad. Àbí olòṣì a máa ṣọ́rọ̀ kù sẹ́nu, a máa gbẹ́nu jẹ, a máa gbé tọ́mì.
Hello. Until the federal government, the presidency, they unravel the matter. But títí kó tó nígbà yẹn, we will be 101% ready, gallant to stand with the government to ensure, because from what I know and what I heard, it is harmonization and prosecution that